Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ.
Wàhálà ti dé bá Sanwó-Olú lẹ́kọ̀ọ́. Tí bá níná ń jó lórí omi, ẹni kí n lọ kérú ẹ̀ wá. Wàhálà ó ti ṣe kí ni, ó ti dé bá Sanwó-Olú lẹ́kọ̀ọ́. Mo máa fún yín evidence, video evidence wà. Ṣe rí táwa bá ń sọ̀rọ̀, ẹ kì í ka ọ̀rọ̀ wa kún. Nísìnyí báyìí, Sanwó-Olú ti wọ wàhálà. Ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó káàkiri àgbáláyé, ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Mo fẹ́ tú àwọn àṣírí ńlá kan fún yín tó jẹ́ wípé bóyá tí bá tú àṣírí yìí, orí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tú pé mo ti ní mi ò ní lọ sáwọn area yìí mọ́. Mi ìsọ síta, mo determine ẹ̀ pé ó dà pé mi ní máa tú àṣírí àwọn ará bíi mọ́. Ẹ jẹ́ ká kọ̀ máa but mo wá realize pé ó dà pé ojú àwọn èèyàn dúdú. People don't know what is going on. Òun ló fà á tí mo ṣe fẹ́ tú àwọn àṣírí kọ̀ọ̀kan. Gbogbo wa la ti rí ọmọkùnrin sójà kan tó ń lérí sí Sanwó-Olú, tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nítorí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Ọmọ sójà yìí tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Mo máa play video, máa farabalẹ̀ play fídíò yẹn fún wa tí mi ní distract ẹ̀. Ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ bá wa gbé fídíò ìrìnrìn àjò, ẹ bá wa bo kó lọ fà á. Sanwó-Olú ti jẹ́ tán. Ẹ rò pé àwọn ọlọ́pàá tẹ́ ń bá ṣe rán wọn tí wọ́n ń wòye ní sójà, sójà ò gbọ́ nǹkan kan. Ẹ rò pé àwọn ọlọ́pàá, sójà ò ṣe kí ni, kò gbọ́ nǹkan kan. Mo máa play audio, máa play fídíò yẹn sìn. Tí bá ti play ẹ̀, màá wá lọ síbi orí àṣírí tí mo fẹ́ lọ. Sójà yìí náà sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ wípé tẹ bá gbọ́rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ló máa mú àwọn àṣírí tèmi fẹ́ tú wá fún yín. Kí ló fa ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni sójà yìí sọ? Nítorí ọmọkùnrin sójà kan tí Sanwó-Olú mú lẹ́kọ̀ọ́ tó arrest, tí ó ní Sanwó-Olú sọ̀rọ̀ sí anyhow, ó ní "You are useless, you are ṣe kíníkan kíníkan", tó ní káwọn aide ẹ̀ pé kó arrest. Ọmọ sójà yìí jáde o, ó jáde in Nigerian Army uniform, ó dẹ̀ wá sọ oríṣiríṣi ọ̀rọ̀. Èmi sọ fún à ń sọ fún ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá pé àsìkò ìtí tó ni, tásìkò bá tó, ṣùgbọ́n máa là, oníkálukú aṣọ tinú ẹ̀ jáde. Nǹkan tí bọ̀bọ̀ army yìí sọ, mo fẹ́ pílẹ̀ ẹ̀ fún gbogbo àgbáyé sí kí ẹ gbọ́, kí ẹ mọ̀ wípé ojú everybody ti là, kẹ́ mọ̀ wípé kò sí nǹkan kan gidi kankan tó lè jáde mọ́ lábẹ́ Nàìjíríà. Tí sójà tó wọ uniform tó bá lè sọ irú ọ̀rọ̀ báyìí, ẹ lè sọ fún mi pé sójà yóò mọ̀ nǹkan tó ń sọ. Ẹ lè sọ fún mi pé sójà yìí kò mọ̀ nǹkan tó ń sọ. This soldier knew what he's talking about, and his opinion is best known to him. Òun kò possible kéèyàn wọ sójà uniform, complete soldier army uniform, kó jáde kó wá lambast ti serving governor. Sójà tó lè jáde síta tó wá tẹ̀ sí governor lójú nínú uniform, ṣe rò pé kò ní ní evidence ni? Ó máa ní evidence àwọn ọ̀rọ̀ tó sọ yẹn. Òun mo fi sọ fún wa wípé wàhálà àti dé bá Sanwó-Olú báyìí. Gbogbo wa la rántí nígbà yí Ọbásanjọ́ táwọn aráàlú kọ lọ́pàá níyà kan. Gbogbo wa la mọ̀ bí wọ́n ṣe ọ́dà pé kọ́ lọ jẹ ìlú yẹn run. Ó dá mi lójú pé gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ máa rántí. Nísìnyí báyìí, mo èmi mọ̀ lọ́kàn mi wípé Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe army yẹn. Tí nǹkan bá ṣe é, governor kankan ò ní dánrú ẹ̀ wò mọ́. In the first place, ọmọkùnrin yìí sọ̀rọ̀ tó pọ̀ nínú army uniform. Ó sọ ọ̀pọ̀lọpọ̀ òkò ọ̀rọ̀ tí ó dẹ̀ ṣe fọwọ́ ṣàdánù. Ọmọkùnrin yìí bọ̀, ó ní èèlò ní ẹ tiẹ̀ má jẹ́ kí n sọ torí ọ̀rọ̀ lọ́wọ́ kì í dùn lẹ́nu mi. Ẹ jẹ́ kí n play ẹ̀ kí gbogbo wa jọ fetí wa gbọ́, kó má dàbí pé Masbi ló sọ pé. Rárá, eléyìí ò ṣe Masbi ló sọ pé.
Soldier wey dey suffer day and night. How much dem dey pay soldiers? I hear say dem na shoot dem shoot wey I dey that last one for hand.
Ṣe kó wà
You just come from work, you don take your drug, you dey call yourself governor. Dey misbehave up and down. Ogun go kill you, Ogun. Who the fucking hell are you? Governor sọ, who the fucking hell are you? Who are you? Think say na me you go jam that day. I no go, you are calling me useless. I will useless you there. I swear to God Almighty. Dan ci uwarka. Dan ci uwarka. Ayé ìyá ẹ̀ máa bàjẹ́ dànù. Governor Sanwó-Olú, you are mad. Who the fucking hell are you? Calling a soldier useless. Serving you. Are you the one to do your dirty work? You call soldier. You are mad. You are mad. And all of you wey dey comment rubbish, you are stupid. Go check Ojo Road, Ojo Road, Ojo Road good. Ojo Road good. Come see hustle like everything cost. Soldier wey dey suffer day and night. How much dey pay soldier?
Ẹ jẹ́ kí n pọ̀ sí ẹgbẹ́ yẹn náà. Sójà yìí sọ àwọn point kan. Ó ní ó dà pé kí Sanwó-Olú tó dé sí nìyẹn, nǹkan kan ti ṣẹlẹ̀, bóyá wọ́n yìnbọn or something like that, tí irin wọ ẹnìkan lọ́wọ́ àbí nǹkan kan. Ó dà pé bí Sanwó-Olú ṣe débẹ̀, kò tiẹ̀ kí ẹ̀ láti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, bí convoy yẹn ṣe lọ, ó kàn ní kó palẹ̀ mọ́ everybody. I was not there, but I saw it on social media. Sójà yìí wá ní pé irú gómìnà wo ni Sanwó-Olú tó máa fi máa sọ̀rọ̀ ṣàkàṣàkà sí Nigerian Army? Ẹ wo ọ̀rọ̀ yẹn, ṣe rí pé wàhálà ń bọ̀, wàhálà ń bọ̀. Kí sójà lè kó tó lè wọ uniform, kó tó lè jáde wá ṣe nǹkan tó ṣe yẹn, ó dá mi lójú pé àwọn senior colleagues yẹn, wọ́n máa mọ̀ nípa ẹ̀. Àwọn ló máa sọ pé jáde kó lọ sọ̀kan báyìí. Governor Sanwó-Olú, dẹ́ẹ̀dẹ̀ mìràwọ̀, ó wá dọwọ́ yín. Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe order náà nìyẹn tí ẹni kọ́ pa àwọn Yorùbá Nation agitator nígbà táwa ṣe rally lọ́jọ́ta? Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe order pé kọ́ pa Jùmọ̀kẹ́ nìyẹn? Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe order táwọn ọlọ́pàá yín wá yìnbọn pa lára àwọn tájọ́ ń ṣe rally, tí wọ́n tún yìnbọn pa ọmọ kékeré kan tó pè ní Jùmọ̀kẹ́, tó ta pure water, tó ta soft drink? Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe order nìyẹn? Ṣé mọ̀ pé ẹ̀ṣẹ̀ṣẹ̀ máa ṣe òṣì tó jẹ́ wípé tẹ bá débì nǹkan báyìí, tó jẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀, ẹ kọ́ pàṣẹ wèrè àì ẹ tiẹ̀ dúró náà? Tẹ bá sọ pé army yẹn ń wa ọ̀kadà, ṣé kò tó kámì wa ọ̀kadà ní Nàìjíríà ni? Ṣé kò tó bẹ́ẹ̀ ni? Èló lẹ́ ń fún àwọn army ní salary? Èló ní salary tí Nàìjíríà ń fún Nigerian Army? How much is their salary? Salary army mi, sójà mi wà tí salary ẹ̀ ò wọ 50,000 lóṣù. Ṣé lórí burúkú lẹ́yìn ara bíi ẹ̀dẹ̀ ń fi poverty, ẹ̀dẹ̀ fi ń control life everybody? Ẹ ti rò pé ọ̀pọ̀lọpọ̀ yìí ti believe pé ẹ ní kú mọ́. Gbogbo yín ẹ máa jèrè kan tẹ́ ẹ̀ ń ṣe kẹ́ tó kúrò láyé. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa ráre kúrò láyé ní gbogbo ti jẹ́ tọ́lọ́run. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ń fara ní àwa mẹ̀kúnnù lára, ẹ máa ṣí ẹ̀sìn kúrò láyé ni. Bóyá army yẹn ń wa ọ̀kadà ló fi ń jámà, I don't know. Ẹ gbà ọ̀kadà owó ẹ̀. Ìyálà ìyá state ẹ, ìyálà ìyá gọ́ọ̀mẹ̀ntì wo ló wọ̀ ọ̀kadà fún anybody? Ẹ create employment.
Tẹ bá tún jàjà create employment, àwọn ọmọ olórí burúkú tẹ̀ ń bá sùn lẹ́ máa kó síbẹ̀, tàbí kẹ́ kó àwọn family yín síbẹ̀. Ṣèbáṣìírí kan ló tú ní ẹnu ọ̀sẹ̀ nínú ọ̀sẹ̀ tá a wà yìí, tí àwọn Fúlàní tẹ̀ ń fún wọn ní slot Lagos State kọ́ máa fi wọ army, tó ń fún wọn ní certificate of indigenous certificate, tó jẹ́ pé tọ́mọ̀ ìlú gangan bá wá bá igun ẹ̀ ní fún. Kílẹ̀tẹ̀ ìṣòrí burúkú báyìí? Èlò ní salary tẹ̀ ń èlò ní minimum wage sí Nigeria government? 35,000. Ẹ dẹ̀ tún máa yọ tax, ẹ máa yọ ẹgbẹ́, ẹ máa yọ àwọn bẹ́ẹ̀. Àìmọye àwọn sójà tó jẹ́ pé ọ̀kadà tí wọ́n ń ṣe ni wọ́n fi ń gbéra. Àìmọye àwọn tẹ́ bá lọ wo Abúlé Ẹ̀gbá sóṣòdì, Oṣòdì sí tollgate, sí tollgate Ṣàngó, tẹ́ bá lọ wò àwọn tó ń wa ọ̀kadà jù, 90% àwọn ọlọ́kadà tó wà ń bẹ̀, they are security men. Ọlọ́pàá mobile police wà ń bẹ̀, sójà wà ń bẹ̀, navy wà ń bẹ̀, air force wà ń bẹ̀. Àwọn ọlọ́pàá, sójà, nǹkan tó àwọn security agency, àwọn ni ọlọ́kadà l'Ékòó nísìnyí. Don't you know that is a big shame? Ẹ wo àwọn ọlọ́pàá constabulary tí ẹ sọ tí gọ́ọ̀mẹ̀ntì sọ pé àwọn sack, tó bá ṣe pé àwọn ẹ̀ náà ń ṣorí burúkú. Àkọ́kọ́ tó ń wá ní iṣẹ́ yín, iṣẹ́ tó náà wọ́n ń ṣe tí wọ́n náà fún àwọn salary. Tó bá dàbí ọmọ máa play fídíò yẹn sìn, kódà pé mo save fídíò yẹn sí ìbàdí. Wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì ò fáwọn ní salary, àwọn táwọn bá bá ṣàwàdà ní títì ló ń fún àwọn lówó táwọn fi ń bọ́yàwó àtọmọ. Máa yẹn ni wọ́n fáwọn ní salary kọ̀ọ̀kan láti bí i 3 years. Ó lóun wò pé lára àwọn òyìnbó tó máa wá ń kí àwọn kẹjẹ ń pìlẹ̀ ẹ̀kẹ́ gbọ́ tó rọrọ lọ́wọ́ kì í dùn lẹ́nu tèmi. Tó bá jẹ́lẹ̀ Haúsá ni, ó dá mi lójú pọ́ máa fojú fo kíní yẹn. Káwa ò support wà tí ò dáa, but something prompted it. Tí gọ́ọ̀mẹ̀ntì ò bá fail àwọn citizen, ọlọ́pàá wo ló fẹ́ máa tọrọ owó? Sójà wo ló fẹ́ máa gba bribe? Sójà wo ló fẹ́ máa gun ọ̀kadà? Ẹ lọ sí United States of America, ẹ lọ sí Canada, ẹ lọ sí Germany, ẹ lọ wo life táwọn ọlọ́pàá live bẹ́ẹ̀, ẹ lọ wo life táwọn army live bẹ́ẹ̀. Kẹ̀kẹ́ ẹ jẹ́ kí n pílà wọlé inú.
Police officer.
Policeman officer, special constabulary police.
Na the same na special constabulary. For how long were you a constabulary?
3 years, 3 months.
How much was your salary?
Ṣé ẹ gbọ́?
No pay for our salary. Never pay anything.
Even at this salary, you were not paid off.
No pay at all.
Láti ṣe wá lójú ọ̀nà pé wọ́n bá kàn wá lówó lójú ọ̀nà tẹ́ bá kàn wá náà ní.
Ẹ là ń pẹ́.
Ṣé ẹ gbọ́?
Jẹ là fi ń bọ́ wa àti ìyàwó wa.
Ṣé ẹ gbọ́?
So bí wọ́n ṣe ti ń fún yín salary yẹn, jẹ́ kí n máa bá àwọn èèyàn ṣeré pé bẹ́ẹ̀ ni máa rí owó gbà.
Ṣé ẹ gbọ́?
Exactly. Told everybody say make e dey do work. So government date our money, but since never pay our money.
Do you think ẹ̀sùn tó fi kàn yín yẹn ó tó ẹ̀sìn ìyà ẹ̀ṣẹ̀ tó ń jẹ yín?
Kò bẹ́ẹ̀ o. Àwọn speak àwa méjèèjì yìí, comedy làwa ṣe pẹ̀lú.
Láìmọ̀ tí a bá àwọn òyìnbó rẹ̀. Ó sì ń bọ̀ wọ́n lọ́wọ́ àkàkì lọ́dọ̀ wa la fi ń bá wọn náà sáwàdà pé tó wetin you bring come o.
Sọkọ.
Bí ó ṣe wáyé sí ká sọ̀kan. Wọ́n bọ̀ wá lẹ̀
ní owó tí wọ́n fi gbà sọ̀rọ̀ ọlọ́pàá lọ́rùn wa.
Naked.
Ó yẹ wò orúkọ bẹ́ẹ̀ yẹn. Ẹ fún àwọn èèyàn ní salary for more than 3 years. Ṣẹ́yìn polówó burúkú làwọn people yìí. Ẹ fún àwọn èèyàn ní salary more than 3 years. Tọ́ba dẹ̀ wà sẹ́nu iṣẹ́, ẹ tún máa fún wọn query. Ẹ dẹ̀ tún wá ń blame wọn pé òyìnbó Deutschland tó ń bọ̀, wọ́n bá ṣàwàdà pé kó ọ̀nà bọ́ sí pé kókó ọ̀rọ̀ ọ̀gbọ̀ ẹ̀ náà. Lóòótọ́, ẹ lè máa sọ pé wọ́n dójú ti Nàìjíríà. Ṣé Nàìjíríà ò dójú ti àwọn?
Ṣé ìdùnnú wọn ni pé kó máa tọrọ owó kí wọ́n tó jẹun? Kí ló dé tí ẹ̀yin ará bíi tí ẹ̀yà olórí burúkú báyìí náà? Ẹ̀yin tẹ́fẹ̀ẹ́ jẹ́ kó dójú tì yín, ẹ̀yin ò ṣe fún àwọn ní ẹ̀ ṣe máa fún wọn ní salary tí ó bá kí ń ṣe pé jẹ́ olórí burúkú èèyàn, tí ó bá ṣe pé jẹ́ máa ṣàǹfààní. Iṣẹ́ wo làwọn senator ń ṣe tí wọ́n ń gba more than 30 million every month? Kò tún mọ́ àwọn ìjẹkújẹ tó ń gbà lọ́tún, tó ń gbà lọ́sì. Nigerian Police Constabulary tó wẹ̀ wọ 50,000 lóṣù, ẹ̀ tún lè san, ẹ̀ tún san for more than 3 years. Senator wo lẹ tó bẹ̀ kẹ́ má san salary ẹ̀ even for once? Salary senator wo lẹ lè delay salary ẹ̀ fún one month? Iṣẹ́ wo làwọn senator yìí ń ṣe? Àwọn legislator, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣé wọ́n ń ṣe wàhálà táwọn ọlọ́pàá yìí ń ṣe ni? Ṣé wọ́n ń ṣe wàhálà táwọn sójà yìí ń ṣe ni? Ẹ mọ̀ pé ẹni tí ó bá fẹ́ jẹ́ kójú ẹ̀ rí ìkúrì, òun ló ní ṣèṣekúṣe. Ó ṣàníye country tígẹ̀ yẹn kọjá, tígẹ̀ yẹn kọjá kó tó wọ Nàìjíríà. Ìgbà tó dé Togo, wọn béèrè pìnì lọ́wọ́ ẹ̀. Ìgbà tó dé Ghana, wọn béèrè pìnì lọ́wọ́ ẹ̀. Ìgbà tó wọ Cameroon, wọn béèrè pìnì lọ́wọ́ ẹ̀. Ìgbà tó dé Benin Republic, Benin lẹ́lẹ́bẹ̀ yẹn tí wọ́n ní divided by 100 nǹkan tí Nàìjíríà ní, wọ́n tọrọ owó lọ́wọ́ ẹ̀. Ẹ lọ wo President Talon, kẹ lọ wo bó ṣe ń ṣe. President tó dáa, tó ń tọ́jú àwọn aráàlú ẹ̀, 100% security, 100% electricity, 100% road and infrastructure. Ẹ̀yin ò rí yẹn kọ́. Nǹkan tẹ̀yìn ń kọ́ ni bọ́n ṣe ń extort owó, bí wọ́n ṣe ń jí owó kó, owó tó jẹ́ kí àwọn aráàlú fi ṣe nǹkan re. Olórí burúkú yín ẹ̀ kó lọ lóyìnbó. Gbogbo ti ń jẹ́ tọlọ́run ẹ̀sìn kò ṣe gbogbo yín o. Ẹ̀yin tẹ̀ ń dìdì tẹ̀ ń fìyà jẹ àwọn mẹ̀kúnnù, ẹ̀sìn lẹ máa bá kúrò láyé. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, gbogbo nǹkan yìí làwa ti sọ fún yín láti bẹ̀rẹ̀. Ara ìdí tá a ṣe sọ wípé ẹ má jẹ́ ká ṣe election, kò ń ṣe president nílẹ̀ Yorùbá need, òmìnira la need. Ẹ wo iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ṣe, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe wàhálà pé kẹ́fìtì ń gún. Ẹ wò kọ́ táwọn olórí burúkú ìtútù ń ṣe tó sabotage yín. Àìmọye àwọn olórí burúkú yìí tó jẹ́ wípé inú ẹ̀jẹ̀ wọn ni corruption wà, inú ẹ̀jẹ̀ wọn ni kẹ́nímàní wà, inú ẹ̀jẹ̀ wọn ni wọ́n fìyà jẹ aláìṣẹ̀, inú ẹ̀jẹ̀ wọn ló wà. Ẹ wá dúró wàhálà tẹ̀ ń ṣe pé kíbi ilé ìyàtọ̀, ṣé wọ́n jẹ́ kíṣẹ́ yín hàn? Kàkà kíṣẹ́ yín hàn, ó tún worst sí ni, torí pé àwọn Fúlàní tẹ̀ ń wò ìwọ̀n nífẹ̀ẹ́ yín bàbá. Ẹ wo bó ṣe ń ṣe ìkọlù, tó ń jíyàn gbé lọ́tùn, tó ń jíyàn gbé lósì, tó ń pààyàn lọ́tùn, tó ń pààyàn lósì. Gbogbo wa la gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú kan ní side ṣé Ṣakí ni wọ́n pè. Máa padà jáde wá, kí má miss ẹ̀ up, máa padà jáde wá sọ̀rọ̀, á sọ̀rọ̀ nípa ẹ̀. Nigerian senator ó ń gbà more than 30 million every month. Nigerian governors ó ń gbà, ẹ kẹ́ ẹ̀ mọ etí governor gbà ní, ẹ mọ etí president gbà ní, ẹ mọ etí minister gbà ní, ẹ mọ etí commissioner gbà ní, kẹ́ ẹ mọ etí House of Assembly gbà ní. Àwọn security kàwọn ẹlẹ́ẹ̀ṣọ́ ààbò, torí pé ẹ mọ̀ pé tẹ bá jẹ́ kó lówó lọ́wọ́, ẹ nílè máa lò wọ́n lò wèrè. Mentality tó wà, àṣírí tó wà nídìí ìdí tí wọ́n ṣe fẹ́ jẹ́ káwọn ọlọ́pàá àtàwọn àmì kan lówó lọ́wọ́ nìyẹn. Torí ọlọ́pàá tó bá lówó lọ́wọ́, tó ń fún ààrẹ jẹ́ multimillionaire, ó lè wọ́n níṣẹ́ ìdọ̀tí. Káwọn constabulary yìí, tó bá jẹ́ pé salary wọn wà at least 1 million every month, ṣé wọ́n lè tọrọ ₦500 tàbí ₦100 lọ́wọ́ òyìnbó Deutschland tó wọlé? Wọn ò ní tọrọ owó lọ́wọ́ ẹ̀.
Ọ̀ ní tọrọ owó lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin tẹ́ ń pera yín níjọba wa, ẹ̀yin gbọ́ngbọ́ngbọ́n ni ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ gbà bẹ́ẹ̀.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ pé La Aula Bitter Tea, ẹ pè wá, kẹ́ padà dúpẹ́ lọ́wọ́ wa. Now, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè kankan. Ṣé wá rọ̀ wá lẹ́kún ni àbí ẹ tún wá pa àwọn ọmọ Nàìjíríà lẹ́kún? Torí mo rí budget tẹ prepare tẹ, mo rí budget yín fún 2024, health care, pẹ̀lú báwọn èèyàn ṣe ń kú káàkiri, tí nǹkan tí ò tó nǹkan kan tó ń pa àwọn èèyàn káàkiri, ẹ budget ₦46 billion fún èèyàn 220 million. Ẹ budget 46 billion. Bó tiẹ̀ jẹ́ wípé wọ́n máa pín owó yẹn náà ni, àwọn tẹ máa kó fún wọ́n máa pín ní, torí wọn ṣe máa pín. Nigerian education budget, 48 billion. Ẹ máa gbọ́ o, 48 billion fún èèyàn 220 million plus. Nigerian legislator budget, budget àwọn legislator all over the 36 states is just 465 people. Wọ́n budget 125 billion fún wọn. Ẹ sọ fún mi, ṣé àwa làwọn ènìyàn wá tọ́jú ni àbí wọ́n lọ tọ́jú ara wọn? Ìgbà tẹ budget ₦46 billion fún health care tó wà very important ju àwọn legislator lọ, tẹ budget 48 billion fún education. Upon that, kò sọmọ tó ń lọ sí school Nàìjíríà tí ó kì í sanwó, either you pay directly or indirectly. Nigerian legislator budget, ₦125 billion fún èèyàn 465. Ṣẹ̀yìn pàwọn ará bíi, they are just after their self. Upon the level of insecurity in Nigeria, ẹ kẹtùsí budget 125 billion fẹ́yìn tó jẹ́ wípé kò sí nǹkan téèyàn ní láyé tí ẹ̀ tí ní. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé jọ̀kan lè máa da gbogbo ẹ̀ lẹ́ o. Wọ́n budget 3 trillion fún security sectors, ọlọ́pàá, nǹkan nǹkan. Wọ́n budget 3 trillion, trillion. Ah, gbogbo total budget tí bàbá wa President Bola Ahmed Tinubu ṣe fún 2024, 28.7 trillion, 28.7 trillion. Ẹ wo Nigerian sójà tó sọ̀rọ̀ yìí, ṣó lè máa rírú àwọn budget kínú ẹ̀ dùn? Ọlọ́pàá wo ló fẹ́ ríru budget kínú ẹ̀ dùn? A dẹ̀ ń sọ fẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá, béèyàn bá ní ká méjì, á fẹyọ kan ṣera ẹ. Ẹ ti ń fẹyọ kan ṣera yín báyìí láì mọ̀.
Lójú yín lọ́pọ̀ yín kẹ́lẹ́ ò bá wà lẹ́yìn fìyà jẹ ẹ, fìyà jẹ wá. Ó mà ṣe o, ó mà ṣe o. Àwọn òkú mọbi tẹ́ ń kó àwọn owó yẹn. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Èmi bẹ̀ Ọlọ́run Elédùmarè pé kọ́lọ́run jẹ́ kí Yorùbá, kí ojú wa là, torí ibi tá à ń bá lọ yìí, tí a bá tètè wá nǹkan ṣe, kí nǹkan má padà ṣe wá lẹ̀ Yorùbá, torí kò ní fọ́nì rárá.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.